Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ẹni àdúrà sáré ẹjẹ́ àṣẹ́kù. Ẹni àdúrà sáré ẹjẹ́ àṣẹ́kù. Ayé ìkẹ́ Ọlọ́run kọ́ máa bá ẹ. Àánú Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, àìlélẹ́gà òkú gbogbo wákàtí àrùn iṣẹ́. Àìlélẹ́gà òkú gbogbo wákàtí àrùn iṣẹ́. Ẹ bá mi kàlọ́ ṣoṣo ní ṣoṣo ní ilé ọmọ. Ṣoṣo ní wà lọ́sọ̀ ìlú àti òun. Lórí ìlú tipẹ́tipẹ́, ìgbé láyé ìgbà kan, ọlọ́mọ ṣòdì ọmọ dàgbò. Ayé ìgbà yẹn, ọlọ́mọ ṣòdì dàgbò ìgbàgbọ́. Ìgbà tó jáde àìlè ló jíjẹ́ mímu ìrẹ́jọ́ rọrùn. Ọ̀la gidi náà, ojú ayé màá ló sì kà fún Àìdé, ó sì lè mú Àìdé, ọba bí sọ̀rọ̀ Àìdé. Adé ẹsẹ̀ kan wá.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Gbogbo síjì àrùn pátápátá, wọ́n ní káyọ̀dé, wípé ẹkú káàbọ̀ sáré wá. Wọ́n ní wá káàbọ̀ sáré wá. Ilé ìyá mi wá rè o, ilé ìyá mi rí, ilé ìyá mi wá rè o, ilé ìyá mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.